Mo máa play voice note arábìnrin kan tó send sí mi láti orílẹ̀-èdè Mali. Kì í ṣe pé wù ú láti máa lọ ṣiṣẹ́ olówó nọ̀bì ní orílẹ̀-èdè Mali, according to her message tó send sí mi. Arábìnrin yẹn, ó lóun làkàkà, òun fẹ́ padà wá sí Nàìjíríà, òun ò rọ́nà, kò sọ́nù àbáyọ, kò tiẹ̀ sówó gan, òun ti gbìyànjú. Kẹ́ẹ̀dẹ̀ máa wò ó, iṣẹ́ tán náà fẹ́ lọ ṣe ń bẹ̀ kọ́ yẹn o, ọ̀tọ̀ ni tán sọ pé àwọn máa lọ ṣe o. Ìgbà tóun dé Mali lòun rí i pé ah, iṣẹ́ òwò nọ̀bì lòun ti bára wọn yìí yé òun gbé, kò sí ṣíṣe, kò sáì ṣe, òun ń ṣe lọ ni. Kódà bí mo ń bá yín sọ̀rọ̀ yìí, ó sì ń ṣe according to her. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nínú voice note yẹn ká ẹ lè mọ̀ pé kì í ṣeré.
So àkọ́kọ́ náà, nǹkan tí mo fẹ́ bá yín sọ, single mother ni mí, ọmọ mẹ́ta lè ní mo ti bí bọ̀, àti gbé bùkátà kò rọrùn fún mi. Iṣẹ́ ni mò ń wá, ó ti iṣẹ́ ni mò ń wá títí títí tí mo fi dé Mali. Kò síṣẹ́ Nàìjíríà, iṣẹ́ téèyàn lè fi gbọ́ bùkátà rẹ̀ yàn kò wá òkè, kò dẹ̀ sówó lọ́mìí. Àwọn bàbá mi náà, àwọn náà bí aláìní ni ọ̀tá wọn, ó ti yé. So nǹkan yẹn ó jẹ́ nǹkan tó máa ń pa mí lẹ́kún ní gbogbo ìgbà, torí bí mo ṣe dé Mali yìí, ọ̀tọ̀ ní iṣẹ́ tó ń sọ fún mi nígbà tí agent tí ó bá mi sọ̀rọ̀ nígbà mo wà Nàìjíríà, ọ̀tọ̀ ní iṣẹ́ tó ń sọ fún mi. Even gan, mo ti rò pé bírú abroad gan náà sọ fún mi, ó ti abroad náà sọ fún mi, tán show mi place tí mò ń lọ, wọ́n ṣe everything fún mi, but wọ́n ní Mali ní orúkọ bẹ̀, ó ti yé, pé ó dàbí abroad. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Pé tí n bá débẹ̀, tí ibẹ̀ ò bá wà òkè, pọ́n máa transfer mi lọ sí abroad. Ṣé nǹkan tí mò ń sọ yé yín bẹ́yẹn? So after that, ìgbà tí mo yẹ fi padà dé Mali, mo wá rí i pé iṣẹ́ aṣẹ́wó ni wọ́n ń ṣe ní Mali. Tó bá dàbí irọ́, story tí mo sọ fún yín kò ń ṣe irọ́. Tó bá dàbí irọ́, ẹ lè tẹ bá mọ̀yàn ní side Mali, ẹ lè pè. So like bí oṣù kan, mo ṣáà try pé kí n tiẹ̀ má ṣiṣẹ́ yẹn, pé kí n tiẹ̀ rí iṣẹ́ mi ṣe bọ̀ kọ̀ náà ni, ó ti yé. So mo ṣáà rọ́gẹ́dì rọ́gẹ́dì rọ́gẹ́dì, mo sanwó ọ̀gá tó gbé mi wọlé. So ó ti wá sú mi, èmi gangan fúnra mi ìrówó ara mi, torí mo ń rán ọmọ mi lọ sí school. Ọmọ mi ọkùnrin àkọ́bí mi yẹn, mo ń rán lọ sí school, kò wá sówó lọ́mì tí n fẹ́ fi tọ́jú ẹnì kejì. Bọ́ nǹkan tí ó kàn wù mí lọ́kàn mi ní pé kò wù mí kí n ṣiṣẹ́ yìí, torí ó jẹ́ nǹkan tó máa ń pa mí lẹ́kún ní gbogbo ìgbà, tó rọ́lọ́run ò náwó sí iṣẹ́ yìí, Ọlọ́run ò náwó sí. Ó jẹ́ nǹkan tó máa ń pa mí lẹ́kún ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà ọkàn mi ò balẹ̀. Ọjọ́ tí mo tiẹ̀ rí post yín tẹ́ ẹ fi sọ àwọn ọ̀rọ̀ yẹn, mò ń sunkún lọ́jọ́ yẹn ni. Mo yẹ sunkún tán, mo kàn wọ́n pé kí n gbérò mi kúrò, mo wá mú fóònù, mo wá bẹ̀rẹ̀ sí wo TikTok lọ́mọ yẹn bá yín pàdé ni. Mo ṣáà rí pé ẹ kọ nọ́mbà yín síbẹ̀. Mo ti need help tipẹ́tipẹ́, bọ̀ gbogbo àwọn èèyàn tí mò ń rí, torí àwọn bàbá mi wọn rán mi ní school, mi ò lọ school, mi ò kọ́ṣẹ́, mo ti yé. So gbogbo nǹkan yẹn ó jẹ́ nǹkan tó pin mí lẹ́mìí, tó pin mí lẹ́mìí, ó ti yé. So nǹkan yẹn ló fà mo fi ní kí n ṣàlàyé ọ̀rọ̀. Ẹni help tẹ́ bá lè ṣe fún mi, tó bá dẹ̀ jẹ́ ọkùnrin tó lè gbọ́, mo wà responsible, mo ní respect, mo bọ́ yẹn ń ṣèké ọkùnrin, bọ́ mi lórí ọkọ bàbá mi. Àwọn ọmọ mẹ́ta tí mo bí, mi ò bí fọkùnrin ọ̀tọ̀ọ̀tọ̀, bàbá kan ṣo náà ni mo bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Mi ń ṣobìnrin oníranù, mi ń ṣobìnrin jákujàku kan. Bí gbogbo nǹkan ṣe wá lọ, ó jẹ́ nǹkan tó sú mi, inú mi ò dùn, mi ò wá happy all the time, mo ń ronú, inú mi ò dùn, iṣẹ́ gan kò dàbí, mi ò tiẹ̀ mójútó, mi ò rọ́nà àbáyọ sí ọ̀rọ̀ ayé mi. Sí nǹkan tí mò ń sọ yé yín bẹ́yẹn? So gbogbo àwọn nǹkan ó jẹ́ nǹkan tó sú mi, mi rí mi tiẹ̀ mọ nǹkan tí mo lè sọ, ó ti yé. So mo ní help, mo need help. Tó bá yẹn pé ọkùnrin tó lè help mi, tó lè fẹ́ mi àti gẹ́gẹ́ bí ìyàwó, mi ò fẹ́ ṣiṣẹ́ yìí mọ́, mi ò fẹ́ ṣe mọ́ rárá rárá. Ọlọ́run tó lè help mi, tó máa ṣí ṣọ́ọ̀bù fún mi, tó máa ní ó yá jókòó síbẹ̀, ó yá máa ṣe nǹkan báyìí, tí inú mi á dẹ̀ máa dùn, tí màá máa rí change fún àwọn ọmọ mi, káwọn ọmọ mi fi wà òkè. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ ẹ́, má jẹ́ ìṣègbè sínú ayé èṣù ẹ̀ṣẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, èmi náà ti fẹ́, mo fẹ́ jẹun nínú àwo, mi fẹ́ jẹun létí abọ́ mọ́. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, mo fọlọ́run bá bẹ̀. Mo ti lélele, ọ̀tá mi ò bá, mo lélele, mi ò bá. Mo ti gbà tí mo wà ní Nàìjíríà, mo ti ṣiṣẹ́ lóǹtẹ̀ rí, mo ti ṣe workers rí lóǹtẹ̀, mo ti ṣiṣẹ́ ní reception, mo ṣiṣẹ́ ní bar. Gbogbo àwọn nǹkan yẹn náà, owó 15,000 náà sọ fún mi. Gbogbo àwọn nǹkan yẹn náà, mo wá ń fọ̀rọ̀ mi wẹ́lọ̀ pé mo nídìí iṣẹ́, iṣẹ́ tó máa wà ókè. Lẹ́ni ẹ wá sọ pé ó tiẹ̀ kéré jù pọ́dún kan, mo máa ní 10 million, mo máa ní kinní kan. Bọ́n ṣe fi tàn mí wá nìyẹn. So ìgbà tí mo wá fẹ́ fi dé bí, mo rí pé bó ṣe rí nìyẹn, iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí. Ẹjọ́, nítorí tọlọ́run, fọlọ́run bá bẹ̀. Even tẹ bá nídìí láti gbọ́ story nípa ọ̀rọ̀ bàbá àwọn ọmọ mi, mi ò ní nǹkan kan tí mo lè hide fún yín. Mi ò dẹ̀ kí n parọ́, mi ò ń ṣe onírọ̀ obìnrin. Ẹjọ́, ẹ help mi. Mo fọlọ́run bá bẹ̀, mo fi títóbi Ọlọ́run bá mo fi bẹ̀ yín. Even tẹ bá need picture mi, anything nǹkan tẹ bá fẹ́, mo máa fún yín. Anytime tí n bá disgrace yín or mo ṣe mo àbí ẹ help mi tán, mo wá hùwà tí ò da, ẹ post mi online, ẹ explore, ẹ báwo ni ẹ máa ń sọ English yẹn? Ṣé nǹkan tí mò ń sọ yé yín bẹ́yìn?
Ẹ gbé mi síta, ẹ kán kán mọ irú èèyàn tí mo jẹ́. Mi ì ṣèyàn burúkú. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tó mo mọ̀ pé èèyàn burúkú ti máa bèèyàn rere jẹ́ lọ́dọ̀ yín. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ help mi, ẹ má jẹ́ n kú sí Mali. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run.
Kí ló ń bá a sọ̀rọ̀? Mò ń fi lọ́kàn balẹ̀ pé à á gbìyànjú. Mo béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fẹ́. Ó lóun fẹ́ kúrò ńbẹ̀ yẹn. Bó kí ni tí a lè ṣe láti lè jẹ́ pé kó kúrò? Ó ní tóun bá rówó. Ah, iṣẹ́ tó ń ṣe, wọn fún ẹ lówó ni olówó díẹ̀ díẹ̀ náà ń fóun. Wọn bá owó tóun bá rí, òun ń send ẹ̀, òun máa lọ fẹ́ nìkan, ẹni á bá òun send ẹ̀ sílé. Wọ́n ṣe ń ṣe ń bẹ̀ yẹn nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa, àwọn ọmọ Nàìjíríà tí wọ́n jóbìnrin, wọ́n sì ń lọ sáwọn ìlú yẹn o, African countries. Wọ́n pọ̀ bìbà ní Libya, wọ́n pọ̀ bìbà ní Cairo, wọ́n pọ̀ bìbà ní Baghdad ní Iraq. Àwọn ti Dubai náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Àwọn Arab countries yẹn, àwọn ọmọ wa ló ń ṣiṣẹ́ ọmọ ọ̀dọ́ ń bẹ̀ tó ń pè ní ṣàgálà, àbí bẹ́ẹ̀ ni? Tó bá tiẹ̀ jẹ́ pé yẹn náà lọ ṣe ni ó dáa. Ẹ wo orú ọmọ yìí, bí iṣẹ́ tí wọ́n fi lọ́ nìyẹn pé wà lọ́ máa ẹ̀ wọ́n wà lọ sọ́dọ̀ ọ̀dọ̀ ọ̀gá kan ló máa wà, wà máa tún lè ṣe, wà máa fọṣọ, wà máa ṣe bí à ń tán sọ fún nìyẹn. Nígbà tó ń dọ̀hún ló jẹ́ pé ṣé aṣẹ́wó ni wọ́n tì í sí iṣẹ́ olówó nàbì. Ọlọ́run bá ní ṣàánú àwọn ọmọ wa obìnrin. Àfi ká jẹ́ kí n ta ní kó tẹ́ wa lọ́rùn. Téèyàn bá ti ní iṣẹ́ gidi kó tó di kó bẹ̀rẹ̀ sí ní bímọ, problem ni o. Tọkùnrin yẹn ò bá serious, ẹ̀mí wọn ò ní bọ́ lójijì. Tọ́lọ́ ń bá gbà á, tọ́lọ́ ń bá gbẹ̀mí ẹ̀, tóbìnrin yẹn wá dá wà pẹ̀lú ọmọ méjì, kí ni tó fẹ́ fi ṣe? Bóun ìgbésí ayé fẹ́ rí? Ó gbọ́dọ̀ fẹsẹ̀ ìdílé mú, àbí bóun náà ṣe ń sọ? Kí ló ń sọ fún mi? Ó gbọ́dọ̀ ní tó ń ṣe, torí pé tó bá pẹ̀lú mi ni a ní problem. Obìnrin ò bá àmá ṣiṣẹ́. Àwọn ìlú kan wà tẹ́kọ̀ obìnrin kì í ṣiṣẹ́, kọ́dẹ̀ jẹun tán wà òkè. Ibù kọkùnrin fi ilẹ̀ kó lóun ò fẹ́ mọ́ tàbí kẹ́lẹ́mì gbà á, ó kò ní ní problem. Ìjọba máa take care, wọ́n máa take care ọmọ ẹ̀. Àwọn ìjọba tiwọn ò tí ì débẹ̀. Ilé arúgbó dà Nàìjíríà? Ilé arúgbó ń bẹ l'abroad náà. Ìjọba ló máa tọ́jú ọmọ kékeré, ló tún máa tọ́jú arúgbó. Àwa la máa tọ́jú ọmọ tiwa fúnra wa ń bí, àwa la tún máa tọ́jú àwọn arúgbó wa. Àfi ká pọnmi ilẹ̀ ló ń gbẹ́, torí pé òrùngbẹ́ máa padà gbẹ gbogbo wa o. Omi tá a bá pọ́n lẹ̀ la máa lọ sí díẹ̀ tá a máa bù. Àfi ká mọ ohun tá à ń ṣe láti lẹ̀. Ọ̀rọ̀ yìí ò tí ì tán. Ẹ̀yin tí wá tẹ̀ ń bẹ lórí TikTok, tẹ́ ẹ fẹ́ ṣe ìrànwọ́ fún arábìnrin yìí, ẹ jẹ́ ká assist ẹ̀. Ọ̀nà òun la lè gbégbà tá a fi lè yọ arábìnrin yìí kúrò nínú ọ̀fìn eléyìí tó wà lórílẹ̀‐èdè Mali?